Today's story is deeply emotional, shocking, and important. And it's coming from popular Nigerian DJ, DJ Colette. In a recent interview, she opened up about her childhood, the trauma she faced at home, and how it pushed her into dangerous experiences at a very young age. Her honesty has sparked major conversations online about parenting, abuse, and how early exposure to certain behaviors can shape a person's entire life. What you're about to hear isn't just a celebrity confession, it's a reality many young people quietly live with. DJ Colette describes being beaten without being heard, running away from home, stepping under bridges, and becoming addicted to seeking male attention because she was exposed to intimacy at an early age. These are not small issues. They affect identity, mental health, and future relationships. Take a look at the video.
It is I play music and you don't play orin. Definitely, I must dance.
She dances.
And if I don't dance, I fall sick. That's just one thing about me because It's in me.
I can imagine. It's in you. I know.
Obi Mommy ni.
I know. I know. So beyond what we know on screen, beyond what we know on online, who is DJ Colette?
Also, when you said Kudirat, not rats, rat máa ń jẹ owó, owó tèmi dẹ̀kẹ̀rẹ̀ mi ò fẹ́ kékùté jẹ́, so Kudi Gbemisola, DJ Colette, go girl.
Ṣé mi ò ti gba guest tó jù mí lọ lónìí báyìí? O like rat.
Ó kọ́ dàbí kẹ́ máa ní money rat.
Let's go to your growing up.
Okay.
How was growing up for you as a person?
It wasn't an easy thing growing up. It was so hectic. It was so tedious. It was slippery while growing up. Now, I am a product of a failed marriage, and the hatred that my both parents had for each other, I some of it fell on me.
You.
While growing up, don't know, but they hated each other to the point that my daddy specifically said, "Ọmọbìnrin ò kì í ṣe ọmọ." This one, they didn't tell me. Nǹkan tí mo gbọ́ tó sọ ni. Mo wá rántí ìgbà kan tí my mommy was kind of frustrated with her training us alone. Àwa wá daddy wa lọ. Bóyá time yẹn wà ní bóyá Ojú Ẹlẹ́gba láti rí wọn ni o. So daddy mi ní èmi tó jẹ́ wípé 7 years ni mo fi sun abẹ́ bridge. So tọ́mọ náà bá ń sun abẹ́ bridge àbí tó bá ń ta àgbo, ó ní bó ṣe sọ̀rọ̀ yẹn. So wọ́n jẹ́ kó yé wa wípé school compulsory fún wa, àwọn ò lọ sí school, so we are going to survive. Because as ọmọdé nígbà yẹn, àwọn nǹkan tí mo gbọ́, those things actually lived in me for so many years. Ìyá gbìyànjú nǹkan tágbára ẹ̀ ká, but àdúgbò bíi tèmi dàgbà sí, Agíran. Mo ṣe interview pẹ̀lú Wasila Coded. I now said something about ní pé mo máa ń jalè. I quote what I said. Mo ní mo máa ń jalè ní kékeré, mo máa jí gold lọ nílé àwọn ọ̀rẹ́ mummy mi, máa wá lọ tà á ní Yaba. And my genders came for me on social media. "Kudi klepto, olè ló lè ń jẹ́, àwọn ò jalè ní kékeré." They didn't listen to the full interview, even though Aunty Wasila, she filtered some of my words, of which I told her pé ẹyẹ máa tí bá ti ń ṣe interview, I hate when people filter me. When I do interviews, I am not under duress to do interviews. I am not compared, neither am I cajoled. It's a willing thing for me pé èmi ni mo fẹ́ wá gbẹ́nu sí mic, and I don't even like interviews. I am not a motivational speaker, but I think at this stage in my life, I need to share my story with people. I need to encourage the younger ones out there. I need to encourage parents that are no longer together. Because you're not with your husband or your wife does not mean you should pass that hatred on that child. Ẹ mọ bí journey ilé ayé ọmọ yẹn ṣe rí. So cut your children's suffering, cut it short, because both parents are not together.
Together.
Time tèmi lè share story mi lélẹ̀, because I can now fight for myself, I can speak for myself, I can defend myself, and for everything that I will say, I always have evidences.
Defend
Nígbà tí mo wá ní mo máa ń jalè ní kékeré yẹn, ń pé mo máa ń jí gold, báwo la ṣe dé stage ń pé mo máa ń jí gold ní kékeré? Ọmọ jàgídíjàgan kan ni mí. Everybody knows me in Lawansin. Ìyá ìyá mi ta oúnjẹ, ìyá mi ta oúnjẹ, bàbá mi danfo driver ní Lawansin. So we were, our family, we were popular.
And ní Lawanson ìgbà yẹn, torí bẹ́ẹ̀ mi ṣe dàgbà, I'm very stubborn. Everywhere in Lawanson you will see me there. So tó bá ti ní Kudi, even if it is not my own Kudi, the first thing that comes to your mind is it is my Kudi.
The Kudi.
So àti kékeré mi lèmi ti ní ògo, bóyá bó tiẹ̀ jẹ́ pé ògo tèmi bíi wàhálà wàhálà.
Wàhálà, ògo bàrìbà.
Ògo area scatter. Mo máa ẹgbà ẹ̀dẹ̀ mọ́ pé bàbá ò sí mọ́, ìyá ò sí mọ́, so ìyá ń ṣe tiẹ̀ ní ìwọ̀nba. It's not easy.
But around the same area yẹn làwọn méjèèjì náà ń gbé still?
Daddy mi ń gbé ní Kọ̀tún. Mummy mi ló ń gbé ní Lawanson pẹ̀lú grandma.
Lawanson.
But daddy mi, iṣẹ́ wọn gangan, Lawanson bus stop ló wà, so we see him every day. Every, no, kẹ́ máa rí bàbá yín lójoojúmọ́ and he's not doing anything for you. So that pain nípa àwọn òde rán àwọn ọmọ yìí ní ojoojúmọ́, ò kọ́ bí ara sí wọn.
Mélòó ni?
Obìnrin ọ̀kí kan mọ́ fọlọ́mọ, obìnrin mẹ́ta ni mummy mi bí, but méjì ni èmi àtàbúrò mi ni wọ́n bí fún daddy mi. Ẹ̀gbọ́n mi, bàbá ọ̀tọ̀ nìyẹn tí ìyẹn tó ti bí yẹn kan tó pàdé bàbá tèmi.
Ọ̀tọ̀ ni wọ́n bí. Yeah, I know. Kan tó bí daddy.
Bàbá mi ò ní ọ̀ṣà máa rí one bus stop, and everyone that knows me or knows my family or story knows that I love my dad. Bẹ́ẹ̀ ni mo, when I was much younger, ah, I don't care if you say Baba Kudi is a wicked man, everybody pe Kudi, and guess what, I will go and tell him. Tí bá èèyàn tó fún mi lówó oúnjẹ o, lẹ́yìn pé kankan ni mo máa rí bàbá mi, máa ní àǹkọ́ báyìí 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 ní lágbájá báyìí. So I would support my dad. I showed him love due to pé mo and if you see my dad, I am his replica. Tẹ́ bá ti rí mi, ẹ ti rí dad mi, the way he talks, the way he smiles. I wouldn't just say that ìwà wa papọ̀, no, mi kò ní, but ìwà díẹ̀díẹ̀ kan.
Díẹ̀díẹ̀.
Díẹ̀ kò sínú ìtì blood ni.
Ọgbànagbà a little a little.
Ìwà díẹ̀ mọ̀ pé Jésù ti step in sínú ọ̀rọ̀ tèmi, so at least èmi ti set ara mi sẹ́gbẹ̀ẹ́. Now, mo máa ń jalè ní kí àwọn bíi mo jí owó mummy mi, just normal nǹkan tí everybody ṣe ni.
Àwọn ọmọ kékeré.
Àwọn ọmọ mi ò jalè ní kékeré, porn ni wọ́n wọ̀n kékeré, but kò sí ni ọmọ ṣáà máa wùwà kan ní kékeré.
Àwọn ìwà tí ò
Nǹkan tèmi ṣe lèmi fẹnu ara mi sọ nígbà yẹn. Táwọn òbí ẹ̀ tí mummy mi wá rí kinní yẹn, bó ṣe tẹsẹ̀ lé bọ ọ̀rọ̀ mi nìyẹn pé àkọ́mọ yìí má lọ fẹ́ ọwọ́ jù báyìí lọ. And for everywhere they took me to, case mi worst sí ni. Wọ́n ti mú mi lọ sílé aláàfáà rẹ̀, mo ti lọ sílé oníṣègùn rẹ̀, àti lọ sí church rẹ̀. Mo dẹ̀ rántí ilé oníṣègùn kan tá a lọ ní Kọ́bápẹ́ lábẹ́òkúta.
Abẹ́òkúta.
Ní Kọ́bápẹ́. And some of these places they take me to, some wọ́n máa molest me, but mi ò lè sọ̀rọ̀. Ẹ mọ̀ èmi tó ń pè mo máa ń jalè, sọ ma ọ believe mi kọ́ máa ń pòwe kan pé èèyàn tó ń parọ́ máa jalè, èèyàn tó ń jalè máa parọ́.
So they won't believe you.
There's nothing I say in the house that they would believe me. And while growing up, I am not bashing anyone or trying to seek people's validation with this podcast. No, I am going somewhere. I need to ease myself of the burdens that I have been carrying in me for so many years. Mi ò ní lè sọ̀rọ̀ nulẹ̀, and láti kékeré wa, wọ́n ti sow seed of discord sí wa ní inú, bíi kí kémi àti àbúrò mi jà, ìyá mi máa support àbúrò mi pẹ̀lú ẹ̀gbọ́n mi pẹ̀lú grandma mi. Àwọn yẹn, wọn mọ̀ nǹkan tó díjà lẹ̀ o, but torí pọ́n ti ní pé ìyá mi ti sọ̀rọ̀, àwọn náà máa gang up. Ọjọ́ tíjà bá wá parí, ẹ̀ ní wá pé àwọn ọmọ yẹn pé à, ìjà ti parí o, ẹ má ṣe báyìí mọ́, ẹ má bára yín jà mọ́. So I grew up with that lifestyle. Tèmi àti mummy mi bá ń jà, but which is normal tí ìyá àtọmọ máa bóyá a ní disagreement, àwọn family yòókù máa gang up against me.
Why? Because you were stubborn?
Because I was stubborn. So, and while growing up, I didn't have a voice to speak. I will tell you the honest truth. Mi ò lè sọ̀rọ̀ nínú family, gbẹ́nu òṣì sọ̀hún. Aunty Biola, please do not filter anything that I say here. Tí n ti bá sọ ní family ìgbà yẹn, wọ́n máa ní gbẹ́nu sọ̀hún, ọ̀rọ̀ òṣì wo ló fẹ́ sọ? And all believe pé ní wọ́nranwọ̀nran ọmọ kan ni mí. And torí ìyá mi àti bàbá mi ò sí mọ́dẹ̀ mọ́ pé mo máa ń rí daddy mi often. All believe pé mo máa ń gbé ọ̀rọ̀ yìí lé lọ sọ fún bàbá mi. Ìgbà míì, I just wanna hug my dad. Ìgbà míì, I just wanna spend time with him. Not that mò ń sọ ìjà yín ò kàn mí. Ìjà tó wà láàrin ìyá àti bàbá mi kò kàn mí díẹ̀ ní gan, mi ò ń dá sí i.
Mi so tí bá ti sọ anything ní family gbà yẹn, wọn kì í gbọ́rọ̀ sí mi lẹ́nu. So I don't have a voice, but there is something eating me up that I want to voice out, but they are not giving me the chance. Tára tá bá fi ẹjọ́ mi sùn ìyá mi or ará ilé wa pé, "À, ọmọ yín ṣe nǹkan báyìí báyìí," wọ́n máa wálé wá ná mi.
Wọn ní
Wọn ò ní béèrè pé kí ló ṣẹlẹ̀. Tó bá dẹ̀ máa béèrè pé kí ló ṣẹlẹ̀, wọ́n máa ti kọ́kọ́ ná mi ná.
Ná.
So ọmọ tó ti nà tán tó wá expect pé kó sọ̀rọ̀, I won't say anything. And the more they kept beating me, the more tí inú mi ṣe ń le. Aunty Biola, I was stubborn. I act like a man. Like èmi fúnra mi, mo mọ̀ pọ́kùnrin ni mi, Ọlọ́run kan ní jẹ́ kí n ṣàfún ẹ ní shape obìnrin ṣàkó rẹ̀ máa lọ. Mo mọ̀ because I act. I'm not saying God made mistake, no. Mo kàn ń sọ like my nature, mo máa ṣe bí ọkùnrin. Nǹkan tọkùnrin máa ń ṣe, so I'm very agile tó bá ti di aspect ibẹ̀ yẹn. Ah, wọ́n máa nà mí, nà mí, nà mí. Mo wá bẹ̀rẹ̀ sí ní máa sá nílé. Mo kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní máa sá, mo ti ń fẹ́wọ́ díẹ̀díẹ̀, but nígbà tó pé I don't feel comfortable again in the house, you support outsiders over me. Mo wá bẹ̀rẹ̀ sí ní máa sá nílé. Mo bẹ̀rẹ̀ sí ní máa sùn Kétu under bridge, Ojú Ẹlẹ́gbà under bridge. Màá máa sùn láwọn ọ̀rẹ́ mi. Ibi tílẹ̀ bá ti bá mi, ibẹ̀ náà ni màá sùn sí. Now, concerning stealing of mo ń sọ̀rọ̀ kan lọ tẹ́lẹ̀ pé wọ́n máa gbé mi lọ sí kọ́ba, pé some people would molest me, whilst ìgbà in some cases èmi lèmi máa fọwọ́ ara mi lọ wá boyfriend ní at a very little age, because I have been exposed to sex, I have been exposed to romance, so I want more, I want more. Ẹ mọ̀, ó kọ́ dàbí èèyàn tó fi sweet tọ́ lẹ́nu wò ni, ah, wọ́n á pé sweet yìí máa dùn kẹ́, you be craving more of it, and nǹkan tó bá máa take láti rí sweet yẹn, wàá ṣe, wàá ṣe. Now, mo wá bẹ̀rẹ̀ sí ni máa jalè. Gbogbo olè tí wọ́n á jà yẹn, ibi tó máa ń mú mi lọ láti lọ ṣáájò fún mi, ọ̀rọ̀ mi máa ń worst sí. Gbogbo time yìí, mi ò tí máa jí gold o. Olè inú ilé ni mo ṣì ń jà bá wọn kàn pé àkọ́mọ yìí má lọ yàwọ́ ju báyìí lọ. Gbogbo bí tẹ̀lé ń gbé mi lọ yìí, ọ̀rọ̀ mi worst.
Wọn kì í bá ẹ sọ̀rọ̀. They don't sit you down to talk to you. So ajo yẹn náà believe pé.
They sit me down to talk to me. But ẹ mọ̀, àwọn òbí wa láyé ìgbà yẹn, àwọn máa ń pretend tó bá fẹ́ sọ̀rọ̀. Our parents are saints, unlike àwọn òbí mi tí kò ní bóyá ìbẹ̀rù Ọlọ́run. Mi ò sọ pé àwọn yòókù ò ní bẹ̀rù Ọlọ́run, but parents wọn máa ṣe bí saints, bí kọ́mọ máa jalè, you cannot identify with that child. Ah, ọmọ, nǹkan tó ń ṣe yóò, èmi ò jalè. Bóyá ìyá òbí wa ní à, èmi ò jalè ń kékeré, but ìwà tí mo wù ó ju ìwà tiẹ̀ yìí lọ, don't do this thing. Àwọn ò ní sọ bẹ́ẹ̀ fẹ́ mi. Ah, ìran wa kankan ò jalè rí, ìran wa kankan ò ṣe ṣìnà rí. Ọ̀hún dà pé bẹ́ẹ̀ mi nìkan ni the The devil in the house.
The devil.
So since I believe I am the devil in the house, then let me keep acting like the devil that I am, that I think I am. So nobody identified with me. In a nutshell, nǹkan tí mo fẹ́ fàyọ nínú experience mi fáwọn òbí ni pé ẹ má transfer ìjà tó wà láàrin ẹ̀yin méjèèjì sí ara ọmọ yín, because tẹ́ bá ti fi trauma sọmọ lára láti kékeré, ó máa ń grow pẹ̀lú wọn tó máa fi dàgbà ni. Torí ẹ̀ lẹ ṣe máa rí àwọn ọmọ míì tí wọn kì í dáríjì àwọn òbí wọn.
Parents wọn.
If you think your own story is worst, listen to other people's family story. Wàá máa ní, "Wow, so this thing, it happens in all the family." Bó tẹ̀ jẹ́ pé cases yẹn máa ń máa ń yàtọ̀.
Yàtọ̀,
Ká ní ìyá mi àti bàbá mi ti jọ sọwọ́ pọ̀ ní, tí bàbá mi tí mo ṣì ń jà fún pé I love my dad, I love my dad, if he was present in my life láti childhood mi, maybe nǹkan tí mo go through yìí, mo lè má go through it at least Or kó yẹ pé at least wọ́n máa cut suffering mi, wọ́n máa cut ẹ̀ short.
Most likely.
Ìyá máa rí bàbá report ọ̀rọ̀ ọmọ fún, àwọn méjì jọ máa sowọ́pọ̀ láti handle case ọmọ yẹn. But nígbà tó bá sú ìyá, ó máa give up. Tó bá jẹ́ mi náà ni, I would give up pé, ah, ó ní bàbá náà, bàbá ẹ̀ dẹ̀ wà ládùúgbò ibi táwọn náà ń gbé, not that he's far, he's in another country or maybe in another state, same vicinity. Ìyá mi gbìyànjú. Pẹ̀lú gbogbo ìgbìyànjú náà, mo sì dúró sẹ́yìn bàbá mi pé I love my dad, I love my dad. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn ọkùnrin máa ń pòwe kan, ọ̀ àwọn èèyàn máa ń pòwe kan, no, àwọn ọkùnrin máa ń sábà pòwe kan tó máa ní à, ọmọ mi máa wá mi wá, dey play my fans. Ẹ mọ̀ pé àwọn ọmọ mi kálá, àwọn ọmọ mi wọ́n kálá, they no send you. Tọ́ dẹ̀ mọ̀ tí wọ́n dẹ̀ rí báyìí pé you were not present in my life, so where are you coming from ní that moment or nísìn tí Ọlọ́run ti gbé mi là?
Nǹkan tí mo ń try láti jẹ́ káwọn èèyàn pick kúrò nínú experience mi nìyẹn, not that I'm bashing this, I'm bashing that. No. Èmi tí mo dẹ̀ ń wá sí podcast tí mò ń sọ̀rọ̀, so many people, ìgbà tí mo ṣe tàǹtí Wosila Coded, wọ́n ní so many commentaries, "Ah, your children, they will see your clip in the future, will they be happy?" I said yes. I want my children to know that their mother did this. I might not live long to tell the story to my children. Mi ò ní ikú máa pa mí o. But anything can happen. I don't want my children to hear their mother's story from outsider because all my package irọ́ fún yín ni. Let them hear it directly from the horse's mouth. Nǹkan tí mo ṣe lélẹ̀, and I am so special to God. I believe God wants me to start speaking now, because ìrírí ilé ayé mi ó ju ọgbọ́n orí mi lọ.
Now.
Nǹkan tí mo ti pass through nílé ayé mi, mo 33 ní October 30th tó kọjá. Àti bẹ́ẹ̀ la nǹkan tí mo ti rí nílé ayé mi, tẹ́lòmíì bá rí 10% ẹ̀, ó máa commit suicide. Are there times I wanted to commit suicide? Yes, but I am a strong woman. Jesus came through for me. Òun pé, "No, ìwọ ọmọ yìí, I know you can go through this route. Go through it, I am with you." Mo wá bẹ̀rẹ̀ sí ní máa ẹ ọmọ àwọn máa gbé mi lọ sí ilé alájò, ó máa worst sí gbogbo gbẹ́rẹ́ tẹ rí lójú mi yìí lórí pé wọ́n ṣáájò fún mi ni o, ni wọ́n ti sín gbẹ́rẹ́ yìí fún mi. Mi ò ní gbẹ́rẹ́, wọ́n gbé mi lọ ṣáájò ni wọ́n sín èmi tán sín gbẹ́rẹ́ fún tán. Mo délé, mo tún continue ìwà mi. Kí n tèmi? Kí n tèmi? Gbogbo àjò tó dẹ̀ ń ṣe yìí kò ṣiṣẹ́ lára mi, kàkà bí ó wá ń worsening situation mi. Now, báwo ni mo ṣe mọ ibi tó ti ń ta gold? Ìyá mi máa ń gbé mi lọ sí Yaba. Parents, be very careful what you see around your children, what you do around those children. Àwọn ọmọ kékeré a máa ń mọ nǹkan gan and kò ní sọ ni. Ó lọ́mọ kékeré kan, ọ̀rẹ́ mi DJ Dre, ọlọ́mọ kékeré Àbíkẹ́. Àbíkẹ́ was, I think, 2 years or 3 years old then. Bàbá ẹ̀ máa ń pè mí ní my wife, pé wọ́n máa ń pè ní DJ Kulet my wife, Àbíkẹ́'s mother. Ẹ mọ̀ due to ọmọ kékeré pé à eléyìí tí bàbá mi máa ń pe ẹni yìí ní my wife, ọmọ yìí ò dẹ̀ rí mi rí. The first day tábìkẹ́ rí mi, the first thing that came out from my mouth was "my daddy's wife." Bẹ́ẹ̀ ni DJ Dre máa wo podcast yìí, kì í ṣe irọ́ ni mo ń pa. Èmi ni mo ṣẹ̀ṣẹ̀ wá ń sọ fún Dre pé no, ẹ mọ̀ pọ́n mo dé, ẹ kàn máa pè mí ní ìyá Àbíkẹ́. So ìyá Àbíkẹ́ àti bàbá Àbíkẹ́, they call me ìyá Àbíkẹ́ torí mo like ọmọ yẹn. So kálá àgbà kínní yẹn lọ́wọ́ ọmọ yẹn ni mentality my wife, my wife, ó lè dàgbà lọ́la kó ní "My daddy has two wife." Kò dẹ̀ ní mọ̀ pé ẹ mọ̀ it was because àtètè gbá ní ọ̀wẹ́. So àwọn ọmọdé, nǹkan tó bá sọ lára wọn, where you take them to, be very careful. Wọ́n máa mú mi lọ Yaba ńgbà yẹn, mummy mi máa lọ ta gold wọn. So mo máa wo bó ṣe ń ná gold, bó ṣe ń ta gold. So gbàtẹ́mi náà máa wá jalè, mo kàn gbà gold yìí, jẹ́ kí n jí. Mo wá jí gold, mo bẹ̀rẹ̀ sí ní máa ta ní Yaba bí kí n jí gold tán tán 24,000, àwọn tiny láyé ìgbà tí tiny reign.
Láyé ìgbà yẹn,
Ọ̀rọ̀ tí mo sọ yìí ti pẹ́, if not about 15 or 17, not kíni, 20 years ago, 2 decades ago. Láì mọ̀, èṣù kan ti rí future mi pé gbogbo àwọn nǹkan tí mò ń ja, gbogbo àwọn nǹkan olè tí mò ń jà yìí, these are things that in future I will later have. Gbogbo nǹkan tó wà lára mi pátá gold ni. The only thing that is not gold is this. Every other thing is gold, and I did not steal to buy it. I didn't take anybody's money to buy it. Iṣẹ́ DJ mi tí mò ń ṣe, èrè tí bá ti rí lórí ẹ̀, mo dẹ̀ mọ time tó dẹ̀ tó mi láti ra gold ni mo ra gold. I have never been a gold person. Mi ò like ẹ̀ṣọ́. My mother can attest to this. She told me wípé ńgbà tí mo wà ní kékeré, tó bá wọ ẹ̀ṣọ́ fún mi, mummy mi ni mo máa sunkún, màá máa sunkún bí egbére títọ́ máa fi yọ ẹ̀ṣọ́ yẹn kúrò lára mi.
Yọ.
And I grew up like that.
That.
Mo lè wọṣọ 10 million kí n má wọ gold, kí n wọ earring 20 20 200 naira. I love it. Ex husband mi ló expose mi sí gold. Earring tí mo wọ̀ yìí, ex husband mi ló fún mi. Nǹkan tó jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní máa wọ gold láyé mi lélẹ̀. I just wore it that day. Òun gan ló wọ̀ fún mi because ex mi ó like guy. Oh my God, he likes guy. Màá rí tó ṣáà máa wọ earring sétí méjèèjì, wọ eléyìí, màá kàn ní, "Ah, you look so good." Ọjọ́ kókàn ní, "Wear this earring." Mo wá wọ̀, I love it. Wọ́n wá ní, "Take, I give you."
Àtìgbà yẹn tí mo ti bẹ̀rẹ̀ sí ní máa wò, mo wá ń kẹwọ̀, mo wá bẹ̀rẹ̀ sí ní máa ra Díẹ̀ díẹ̀.
Máa ra díẹ̀ díẹ̀.
Ìjọ tí bá ní owó bóyá fún 10 point kìíní kan gram, màá lọ sọ́jà, màá ra nǹkan tágbára mi. Mo ṣáà bẹ̀rẹ̀ sí ní máa ra gold yẹn díẹ̀ díẹ̀. Àwọn olè tí mò ń já sẹ́yìn wá di nǹkan tí ó wá di nǹkan, ó wá di Wọ̀tá wọ̀tá, nǹkan tí mo lè fò.
Nǹkan tó lè fowó rà.
So èṣù ti rí future yẹn pé àwọn nǹkan tí mo mọ̀ pọ̀ mọ́ yìí máa ní, jẹ́ kí n tètè máa fi torment ẹ lẹ̀, jẹ́ kí n tó. Òun ní podcast tí mo ṣe pẹ̀lú Aunty Wasila kò dẹ̀ dùn pé I was passing a message, but my gender, they came for me.
Most of them didn't watch it.
And guess what? Some of my genders that came for me, or some of the people that came for me, they are still living in my past. Ìwà tèmi tí, I'm not saying this to bash anyone or to troll anyone, no. Ìwà tèmi ti filẹ̀ ní kékeré, some adults are still doing it as I speak. Ẹ máa rí àgbàlagbà mi, ó máa ṣe nǹkan, ọmọ àmà bá mi pé, "Ah, ìwà tó yẹ kọ́mọdé máa wù, òun ló ń wù yìí." And I'm so grateful that I went through that phase because it is not my final destination. Èmi rèé lẹ́ni now. Look at Kudi of then and Kudi now. You don't need to preach to me pé stealing ò dáa. You don't need to, because mo mọ̀ pé stealing ti disgrace mi rí. So ah,
Were you exposed?
How?
So most of the time, or sometimes when you steal these things, they get to know that you.
Ah ah, tó máa tún gbé mi lọ sọ́dọ̀ OPC, wọ́n máa nà mí ládùúgbò. I have lot of marks on my body. Gbogbo nínà ìyá máa nà, ará ta máa nà. So kò séèyàn tí ò mọ story yẹn ní Láwánsìn. I lived, ẹ mọ̀ pé ó sálẹ̀ ní mí gbà yẹn, so mo máa ń shuffle Láwánsìn, Ìtìrẹ́, Ìjẹ̀ṣà, ibi tí èmi bá ṣáà ti rí ni mò ń gbé. So many people knows my story. Gbogbo time yìí gan, mi ò tí kọ́ṣẹ́ DJ. I
And they don't expect you to say these things out.
They don't want me to say it out because some people don't even believe in the truth. So èèyàn tí ò mọ̀ tọ́, báwo ló ṣe fẹ́ believe òótọ́? Ẹ̀wọ̀n lómi ní àwọn oníwèrèwèrè, oníwọ̀nranwọ̀nran. No, it is my story.
It is.
Testimony tí mo ní ni.
Bẹ́ẹ̀ni.
Test tí mo ní, not test tí a ní. Ìgbà tí mò ń ṣe testimony mi sìn, mo pe orúkọ èèyàn sí, àfi àwọn nǹkan tí mo kàn mọ́ pé example tí mo kàn give. Everything I'm saying is me, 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 me.
You, you, you.
So why are you crying over my testimony? Are you not supposed to be rejoicing, thanking God on my behalf that, ah, ó kọ́ ọmọ yìí yọ?
My
I'm not saying this to seek people's validation. No. Did you know what I've gone through? The intimidation in the family alone. Your insult is nothing compared to àwọn.
Do you believe childhood trauma is still an underrated problem in Nigeria? Share your thoughts in the comment section below. And do not forget to like, share, and subscribe to stay updated. Frank Adams for Eagles FM.